Àmọ́ra wa.
Hey!
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o.
Hey!
Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Gbogbo ẹbí, àwa tó fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tó jó sì rí tójú òní sí láéláé.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa.
Ó yá, ijó ọpẹ́ yìí dasẹ́.
Ijó ọpẹ́ wa rèé.
Ẹbí Ògúnlọ́lá àtẹ̀bí Akínfọlárìn. Mo ní ijó ọpẹ́ yìí dasẹ́.
Ijó ọpẹ́ wa
rèé. Ó yá, gbogbo ara wa o.
Àfi gbé Jésù
Gbogbo ara wa o.
Àwa in-law o, we dey beg you o. If you give us Abisola, we go happy o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àwa in-law o, we dey beg you o. If you give us Abisola, we go happy o.
Ẹ sọ pé we no dey dengue dengue.
We no dey post.
Our in-law give us Abisola, we want to marry her. Ó yá.
We no dey dengue dengue, we no dey post. Our in-law give us Abisola. Anybody o.
Ọ̀tẹ́dọ́lá.
Olórí méjì o, lórí méjì o, yeah.
Ó yá, mo ní gbẹ́sẹ̀ sókè o.
Gbẹ̀sẹ̀.
Gbẹ́sẹ̀ sókè o.
Gbẹ̀sẹ̀.
Gbé bọ́dì sókè o.
Gbẹ̀sẹ̀. Gbéra tán gbẹ̀sẹ̀. Jí máa sùn.
Gbẹ́sẹ̀ sókè o.
Gbẹ̀sẹ̀.
Gbé bọ́dì sókè o.
Gbẹ̀sẹ̀.
Jésù Olúwa wa.
Àmín.
Michael.
Ojó.
Jíjó ni májẹ̀mú tìrẹ o.
Ẹ ṣáà jẹ́ ojó.
Ó yá, fijó rẹ pàrékè sọ́lọ́run.
Pàrékè.
Wá fijó rẹ pàrékè sọ́lọ́run.
Pàrékè.
Fijó rẹ pàrékè sọ́lọ́run.
Pàrékè.
Àbísọ́lá ló sọ wípé, when you see me dance, I dance like a winner o.
When you see me dance, I dance like a winner.
Ó ní when you see me dance, I dance like a winner o.
When you see me dance, I dance like a winner.
Ó yá, dance like a winner.
Dance like a winner.
Dance like a winner.
Dance like a winner.
Orúkọ tó gbà ẹ́ là o, tó múnú rẹ̀ dùn tó pa ẹ́ lẹ́rìn ayọ̀ sẹ́.
Aládé wúrà ni àwímáyẹ̀ o, àsọ̀rọ̀ máa tà ṣe.
Àbísọ́lá, mo ní ìwọ ló níjọ́ ẹ ló láyọ̀ rẹ.
Ìwọ ló níjó ẹ ló láyọ̀ rẹ.
Ìwọ ni.
Ìwọ ló níjó ẹ ló láyọ̀ rẹ.
Àbísọ́lá, ìwọ ló níjọ́ ẹ ló láyọ̀ rẹ. Ó yá, máa jó
Síbi tó wù ẹ́.
Àbísọ́lá bèbè.
Máa jó síbi tó wù ẹ́.
Torí Èdùmàrè ló fún ẹ láyọ̀ yọ̀ o. Ẹ bá mi sọ fún bọ̀bọ́ yẹn kó má ì lọ o. Hey! Torí pé
Fàájì tẹ́lẹ̀ la wà.
Bọ̀bọ́ mo ní kó má ì lọ o. Ọmọdé ṣe mí bàbá mi dá. Bọ̀bọ́ mo ní kó má ì lọ o.
Rárá o.
Ó wá fífẹ́ tútù sọ́kàn mi o. Ó tún sọ wípé you are the one I am searching for. Only you are the one. Hey, you are the one. You are the one I am searching for. Only you are the one. You are the one. Ṣó ti rí ni? Ó yá, mú lọ́wọ́ dání kó sọ wípé mo ti rẹ́ni kejì mi. Ẹni bí ọkàn mi, mo fẹ́ rájò ìfẹ́ kí n fà ẹ́ lọ́wọ́ dání. Kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. I cannot do without you. Olólùfẹ́, èyí mi ò ní fi gbá kan bọ̀ kan nínú. Mi ò ní fi ẹ́ Jẹ́ mú ẹ lọlé.
Mọ́mí mi retí ọmọ.
Máa
Rí mi ò bẹ́bí.
Ìyá mi retí ọmọ. Ó ní
You know I love you.
Ọmọge wá fẹ́ mi. Jésù Olúwa wa. Bóyá Michael, orúkọ ẹ̀, bó ti ṣe jẹ́, ibi tó ti wá.
Abisola ọmọ Òkunlọ́lá, ó wá láti Ọ̀yọ́ State, ìlú Ìbàdàn to be precise. Ẹni tí mo ti yàn láti fi ṣe ẹnì kejì mi láti jọ bẹ̀rẹ̀ ìrìnàjò ayérayé.
Gbogbo ẹbí, Michael ti sọ bí obìnrin arẹwà tí òun mú dání ṣe jẹ́. Ṣé ẹ gbà á tọwọ́ tẹsẹ̀? Wọ́n láwọn ti fi gbogbo ara gbà á. Ó yẹ kúnlẹ̀ jẹ́ káwọn ẹbí ṣàdúrà fún yín.
Ẹ̀mí ọ̀hún, ẹ̀mí ọ̀kan, lẹ́nu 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 agbára náà á jẹ́ bíbí
Ó yá, ẹ bá wọn ṣe àmì o. Ẹ bá wọn ṣe àmì o.
Àmín. Àmín.
Wọ́n máa rí bá ti ṣe.
Àmín.
Wọ́n máa rọ́nà gbégbá o.
Àmín.
Àṣírí wọn ò ní tú.
Àmín.
Ẹ bá wọn ṣe àmì o.
Àmín.
Ẹ bá wọn ṣe àmì o.
Mrs. Dorcas Kẹ́hìndé Ọláìtàn láti Badagry, ẹ̀gbọ́n Bísọ́lá.
Àbímọ́dé mẹ́pálí.
Àbímádé mẹ́.
Àbímọ́dé mẹ́pálí.
Àbímádé mẹ́.
Bóyá
Bàbá làdá wàlẹ́ pẹ̀lú tuntun gàsínàmì náà mi ṣe nígbẹ́.
Bóyá èmà sí é rárá, èmà sí é. Èmà sí é rárá, èmà sí é. Èmà sí é nákúnlé ṣe ìlú àdàgbé nàmú. Èmà sí é, èmà sí é, èmà sí é.
Láti Kwara State.
Kwara, ó yá, aago ń bẹ lọ́wọ́.
Aago ń bẹ lọ́wọ́.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Ṣéènì ń bẹ lọ́rùn.
Ṣéènì ń bẹ lọ́rùn.
Gbogbo ẹ̀ ló balẹ̀, gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
Láti Ìbàdàn.
Ìbàdàn.
Ìyàwó.
Ó yá, ọmọ Ìbàdàn, kí ni so rẹ?
Sọ́sọ́.
Mo ní kí ni so rẹ?
Sọ́sọ́.
Ó yá, kí lẹ jẹ lánàá?
Ẹran síkìnì.
Mi ò gbọ́.
Ẹran síkìnì.
Mo ní kí lẹ fi jókòó?
Kùsìnsì àní.
Kí lẹ fi jókòó?
Kùsìnsì àní.
Láti Badagry.
Òkè, ó yá, táńtọ́lọ́run tọ́lọ́run tọ́lọ́run
Táńtọ́lọ́run
Mẹ́sàn jẹ́wé. Tọ́láhùn tọ́láhùn tọ́láhùn.
Táńtọ́lọ́run mẹ́sà jáwé mẹ́sà jáwé mẹ́sà máa wù
Táńtọ́lọ́run mẹ́sàn jẹ́wé. Báwo gbèrè ó mẹ́mẹ́nú ẹ̀ náà kó.
Ènìyàn ló bínú, Ọlọ́run ò bínú.
Báwo gbèrè ó mẹ́mẹ́nú ẹ̀ náà kó.
Ènìyàn ló bínú, Ọlọ́run ò bínú. Àwa ènìyàn ló bínú, Ọlọ́run ò bínú. Ló ẹ̀ ó tán kí ó bá ṣe.
Ẹ̀wọ̀n jẹ́ ègbé kíkó pa.
Bí gbogbo ní wá ṣe òtán gbígbọ́ wíwé. Ṣé òtán
Kíkọ́ wíwé.
Ẹ̀dá ìyàwó
Ẹ̀wí dáhùn náà wẹ̀. Ẹ̀dá yóò mẹ́lẹ̀ kó.
Ẹ̀rí lẹ́dùn pẹ́ẹ́dùn Jésù.
Iná pàgígó nátọ́.
Bòkà hallelujah.
Iná pàgígó nátọ́. Bòkà hallelujah. Ẹ̀wẹ̀ ni.
Àwa gangan lóríire kan.
Oríire kan rẹ̀ tẹ̀ yìí o.
Àwa gangan lóríire kan.
Oríire kan rẹ̀ tẹ̀ yìí o. Láìláì
Ìlàlá òkọlọ̀ má bàa Láìlá ìlàlá òkọlọ̀ má bàa yọ ẹ̀yìn jẹ́.
lẹ̀yìn jẹ́. Mo ní láìláì láìlá òkọ́lọ̀ má bàa yẹ̀yìn jẹ́.
Láìlá ìlàlá òkọlọ̀ má bàa. Agbára àgbo.
Lọ́ṣun
Fi ń kọ́ ọmọ rẹ̀ kí ló kíta ó. Téńté.
Ọ̀ṣun lè téńté o.
Ọ̀ṣun lè téńté.
Ọ̀ṣun ti dòṣùpá o.
Ọ̀ṣun lè téńté.
Ọ̀ṣun ti dòṣùpá o.
Ọ̀ṣun lè téńté.
Mi ni Sílífà Akínfọlárìn. Èmi ni mọ́mì Michael láti ìlú Fẹ́tẹ̀dó ní Ọ̀ṣun.
Mọ́mí o.
Wọ́n pẹ́ láyé, mọ́mí o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Afọlójú.
Akọ́lápá kò sẹ́nu tírélà àkùtù ẹ̀. Mọ́mí
Mo ní màmá wa, ara yín á lè, ẹ ó
lálàáfíà.
Ẹ ó pẹ́ fún wa o Jésù. Láìsí bàtà Bísọ́lá. Abísọ́lá sọ wípé 37, 38. Michael sọ wípé 37. Ẹ bá wa fún látẹ̀wọ́. Ẹ fún látẹ̀wọ́, ṣé kò gbà ní? Ẹ ẹ pàtẹ́wọ́. Question two. Kí ni date birthday Abisola? Just the date and the month. Ah. Abisola sọ wípé January 6. Michael náà ní January 6. Abisola sọ wípé white. Michael náà ní white. Dídì, ẹ bá mi fún wọn látẹ̀wọ́ o. Dídì làwọn méjèèjì kan, ẹ fún wọn látẹ̀wọ́. Okay, the last question. Kí ni nǹkan tí Abiola máa ń ṣe at her leisure time? Tó bá free, kí ni nǹkan tó máa ń like láti ṣe? Just like her hobby ṣá, her hobby. Àti Abisola, ibẹ̀ ló yẹ kójú yín wà. Gbogbo exam ló máa ń ní time. Just one minute. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Ẹ music. Àti Abisola ní ẹ àti music. Bóyá kọ́ máa ṣe irun fún yàn, kọ́ máa listen to music. Brother Michael ní movie and song. Same thing ló
Ọgbà.